Ní Al Ìyámọ̀yé TV Radio ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Ẹ káàsán, ìròyìn àgbáyé ló ń dé sí etí ìgbọ́yín àti sójú ìwòran yín ní ìkànnì Àlìámọ̀yé TV and Radio. Ṣáájú ìròyìn àgbáyé ọ̀hún, ẹ gbọ́ àwọn kókó inú rẹ̀. Aláṣẹ Tinubu pàdé pọ̀ pẹ̀lú àwọn gómìnà ìpínlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ orílẹ̀‐èdè Niger. Ìjọba àpapọ̀ ṣe àgbékalẹ̀ ètò ibi ìdánilẹ́kọ̀ọ́ fún ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé ní àwọn ìpínlẹ̀ méje láti fi ró àwọn ọ̀dọ́ tó jẹ́ mílíọ̀nù 1 lágbára. Ìròyìn okòwò: Aṣòfin àgbà kan rọ aláṣẹ Tinubu láti ṣètò ilé-iṣẹ́ ìpawówọlé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn ilẹ̀ òkèrè: Àwọn ikọ̀ ológun lórílẹ̀‐èdè Niger wọ́n ti gbogbo àwọn ẹnu àbáwọlé sí àwọn ibìkan lórílẹ̀‐èdè ọ̀hún, léyìí tó sì mú àwọn ará orílẹ̀‐èdè ọ̀hún tí wọ́n jáde fún ìfẹ̀hónúhàn. Ìròyìn eré ìdárayá: Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè England lóbìnrin gbọ́n ewúro sí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Nàìjíríà lóbìnrin lójú nínú ìdíje bọ́ọ̀lù àgbáyé eléyìí tó ń wáyé lọ́wọ́. Bí a bá lọ, bí a bá padà dé, ìròyìn àgbáyé yóò wá dé lẹ́kùnrẹ́rẹ́ sí etí gbọ̀nyìn. Ẹ káàbọ̀ padà, ìròyìn àgbáyé náà ló ń dé lẹ́kùnrẹ́rẹ́ sí etí gbọ̀nyìn báyìí. Adéwálé Elégbèdé lórúkọ tọ̀dọ̀ mi. Gẹ́gẹ́ bí gbèdéke ọ̀sẹ̀ kan eléyìí tí àjọ ECOWAS tó fún àwọn ikọ̀ ológun lórílẹ̀‐èdè olómìnira Niger láti fi ronú pìwàdà, bí ọ̀sẹ̀ kan náà ṣe ti pé báyìí, ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà, Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu, lánàá ọjọ́ Àìkú Sunday ló ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn gómìnà ìpínlẹ̀ márùn kan eléyìí tí wọ́n pa ààlà pọ̀ pẹ̀lú ẹnu ibodè lórílẹ̀‐èdè Nàìjíríà. Kókó ìpàdé yìí ní láti wá ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ eléyìí tó ń lọ ní orílẹ̀‐èdè Niger. Àwọn gómìnà tí wọ́n péjú pésẹ̀ síbi ìpàdé pọ̀ pẹ̀lú aláṣẹ Tinubu náà ni Ahmed Aliyu ti ìpínlẹ̀ Sokoto, Umar Namadi láti ìpínlẹ̀ Jigawa, Mai Bala Buni ti ìpínlẹ̀ Yobe, Idris Nasir ti ìpínlẹ̀ Kebbi àti Dikko Radda láti ìpínlẹ̀ Katsina. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ti sọ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ilé ìfowópamọ́sí kan láti ṣètò ètò ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé fún àwọn ọ̀dọ́ lórílẹ̀-èdè yìí, pàápàá ní àwọn ìpínlẹ̀ méje kan. Nínú ọ̀rọ̀ eléyìí tí ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún ìfọ̀rọ̀lédè fún igbákejì ààrẹ, ìyẹn Olúṣọlá Abíọ́lá, tó fi léde náà ló ti jẹ́ kó di mímọ̀ wípé ìjọba àpapọ̀ yóò máa ró àwọn ọ̀dọ́ tí wọ́n jẹ́ mílíọ̀nù 1 ní agbára láti mọ̀ ní ìmọ̀ nípa ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé yìí, léyìí tó sì ń jẹ́ kó di mímọ̀ wípé lára àwọn ọ̀dọ́ yìí wọ́n máa ní àǹfààní láti kọ́ nípa ìmọ̀ ẹ̀rọ títún ẹ̀rọ ohun ìgbàlódé ṣe. Bẹ́ẹ̀ ni àwọn kan yóò máa kọ́ nípa ṣíṣe ètò àwọn nǹkan ìgbàlódé ọ̀hún Àti bẹ́ẹ̀ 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 lọ ní gbogbo àwọn iṣẹ́ ọ̀hún. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó tún jẹ́ adíje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, Atiku Abubakar, ló tuntun pé ìpẹ̀jọ́ mìíràn tuntun mìíràn ní láti fi tako aláṣẹ Tinubu gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà. Kódà, orílẹ̀‐èdè Nàìjíríà kọ́ ló fi ìpẹ̀jọ́ náà sí. Ilé ẹjọ́ kan ní orílẹ̀‐èdè United States of America náà ni ó gbé ìpẹ̀jọ́ náà lọ, léyìí tí ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì fún ìfọ̀rọ̀lédè fún Àtíkù, ìyẹn Frank Shaib, tó fi ọ̀rọ̀ náà léde wípé igbákejì ààrẹ lórílẹ̀‐èdè yìí tẹ́lẹ̀ rí náà, ìyẹn tó tún jẹ́ adíje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn Àtíkù Abubakar náà ló ti gbé ẹjọ́ ọ̀hún lọ sí ilé ẹjọ́ kan ní orílẹ̀‐èdè Amẹ́ríkà ní àná ọjọ́ Àìkú Sunday. Òun náà ni Shaibu ló fi ọ̀rọ̀ yìí ló fi léde, tó sì ń jẹ́ kó di mímọ̀ wípé gẹ́gẹ́ bí Àtíkù ṣe sọ ni wípé àwọn èsì ìwé ẹ̀rí tó jẹ́ ti aláṣẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, títí láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, láti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó fi dé ilé ẹ̀kọ́ gíga, gbogbo wọn náà ni ó nílò àbójúwò. Ẹ̀sùn yìí òun náà ni Àtíkù Abubakar ló fi gbé ìpẹ̀jọ́ ọ̀hún lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹni tó jẹ́ adelé ọ̀gá àgbà àwọn ikọ̀ ẹ̀ṣọ́ aṣọ́bodè Nigerian Customs Service, Bashir Adeniyi, náà ló ti ṣe kìlọ̀kìlọ̀ fún gbogbo àwọn màdàrú tàbí ọ̀bàyéjẹ́ eléyìí tí wọ́n bá ń gbìyànjú láti ṣe ìwà kòtọ́ ní orílẹ̀-èdè Benin Republic, Cameroon àti àwọn amúlégbè àwọn orílẹ̀-èdè wọ̀nyí, látàrí títìpa eléyìí tí wọ́n ti ọ̀nà pa fún wíwọlé sí orílẹ̀-èdè Niger. Adeniyi ló sọ eléyìí wípé ọ̀daràn kọ́daràn tó bá gbìyànjú láti sọ pé òun fẹ́ kó èròjà ogun lọ sí orílẹ̀-èdè Niger Republic tàbí tó fẹ́ gbìyànjú láti lọ pẹ̀lú àwọn ikọ̀ ológun náà láti fi ṣe màdàrú, kírú ẹni bẹ́ẹ̀ kó mọ̀ wípé òun ṣetán láti kojú wàhálà àti ìdààmú ni o. Tẹ́ni náà tó bá fẹ́ràn ara rẹ̀ kó má sọ pé òun fẹ́ lo àwọn ọ̀nà ẹnu bodè eléyìí tó wà láti fi wọlé sí Niger tí àwọn mọ̀ bí ó lè náǹfààní láti gba bòmíì tí àwọn ò mọ̀, ṣùgbọ́n èyíkéyìí ẹnikẹ́ni tó bá dán irú rẹ̀ wò láṣà yóò fi mú kó ata òfin. Adéníyì ló sọ eléyìí ní àná ọjọ́ Àìkú Sunday lákòókò tó ń bá àwọn ikọ̀ ẹ̀ṣọ́ aṣọ́bodè tó ń bá wọn sọ̀rọ̀ ní olú ilé iṣẹ́ wọn tó wà ní ìpínlẹ̀ Ògùn ní Ìdíròkò. Òpin ọ̀sẹ̀ tó kọjá yìí, ó wá ṣe lálàyé wípé ìdí tí òun fi sọ pé kí aláṣẹ Bọ́lá Ahmed Tinubu Ṣe àgbékalẹ̀ iléeṣẹ́ ìpawówọlé náà ni wípé òun rí wípé a nílò rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí láti lè máa fi mọ bí gbogbo nǹkan bó ṣe ti ń lọ sí ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn ilẹ̀ òkèrè. Àwọn ikọ̀ ológun eléyìí tí wọ́n dìtẹ̀ gbàjọba ní orílẹ̀‐èdè Niger lánàá ọjọ́ Àìkú Sunday náà ló jẹ́ pé wọ́n ti ti àwọn ibì kan pa ní orílẹ̀‐èdè Niger ọ̀hún, léyìí tó sì jẹ́ wípé wọ́n ń ṣe ìkìlọ̀ wípé ẹnikẹ́ni tó bá tó bẹ́ẹ̀ kó fọwọ́ pa idà òfin àwọn lójú pẹ̀lú àwọn ibi tí àwọn ti pa yìí, bóyá kíru ẹni bẹ́ẹ̀ kò sọ pé òun fẹ́ lọ sí ibẹ̀ tàbí òun fẹ́ hùwà kò tọ́ láàrin orílẹ̀-èdè ọ̀hún. Ẹni látàrí bí àjọ ECOWAS bí wọ́n ṣe fi léde wípé àwọn fún àwọn ikọ̀ ológun eléyìí tí wọ́n dìtẹ̀ gbàjọba ní orílẹ̀-èdè Niger náà ní gbèdéke ọ̀sẹ̀ kan láti fi ronúpìwàdà náà ni wọ́n gbìyànjú láti sọ eléyìí láti fi tako gbèdéke ọ̀sẹ̀ kan eléyìí tí wọ́n fún wọn náà, léyìí tó sì jẹ́ wípé àwọn tó tó bíi 30,000 ní orílẹ̀-èdè Niger náà ni wọ́n túyáyá túyàyà síta ní Niamey tí ṣe olúùlú ìpínlẹ̀ orílẹ̀-èdè Niger náà ní àná ọjọ́ Àìkú Sunday láti fi àtìlẹ́yìn wọn hàn fún àwọn ikọ̀ ológun ọ̀hún. Ìròyìn eré ìdárayá. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England lóbìnrin náà mà ní wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti júwe lé fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà lóbìnrin eléyìí tá a mọ̀ sí Super Falcons náà ni wọ́n ti júwe lé fún wọn nínú ìdíje bọ́ọ̀lù àgbáyé tí àwọn obìnrin eléyìí tó ń wáyé lọ́wọ́lọ́wọ́ ní orílẹ̀-èdè Australia, léyìí tí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England náà tí wọ́n fi ní àǹfààní pẹ̀lú láti kojú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà fún odidi 120 ìṣẹ́jú, tó sì jẹ́ pé kò sí ẹnikẹ́ni tó ju àmì sáwọn nínú àwọn méjèèjì kó tó di wípé wọ́n wá gbá ìfẹsẹ̀wọnsẹ̀ eléyìí tá a mọ̀ sí kọjú sí mi kí n gbà sí ẹ, penalty shootout, tó sì jẹ́ wípé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England náà ni wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 4-2. Ìròyìn eré ìdárayá náà sì lélẹ́yìí. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal na ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester City nínú ìfẹsẹ̀wọnsẹ̀ eléyìí tí wọ́n gbá ní àná, eléyìí tí wọ́n pè ní Community Shield, tí ó sì jẹ́ wípé ìfẹsẹ̀wọnsẹ̀ kọjú sí mi kí n gbá sí ẹ òun náà ni àwọn náà ni wọ́n náǹfààní láti gbá kó tó di wípé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal ó jáwé olúborí pẹ̀lú àmì ayò 4-1, tí wọ́n sì fi gba àmì ẹ̀yẹ Community Shield ọ̀hún ní pápá ìṣeré ti Wembley ní àná ọjọ́ Àìkú Sunday. Kí a tó ṣẹnuró fún ìròyìn àgbáyé, ẹ gbọ́ àwọn kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Aláṣẹ Tinubu pàdé pọ̀ pẹ̀lú àwọn gómìnà ìpínlẹ̀ gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà láti sọ̀rọ̀ pọ̀ lórí ọ̀rọ̀ orílẹ̀‐èdè Niger. Ìjọba àpapọ̀ ṣe àgbékalẹ̀ ètò ibi ìdánilẹ́kọ̀ọ́ fún ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé ní àwọn ìpínlẹ̀ méje kan láti fi ró àwọn ọ̀dọ́ tó jẹ́ mílíọ̀nù 1 lágbára lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn okòwò. Aṣòfin àgbà kan rọ aláṣẹ Tinubu láti ṣètò iléeṣẹ́ ìpawówọlé lórílẹ̀‐èdè yìí Nàìjíríà. Ìròyìn ilẹ̀ òkèrè. Àwọn ikọ̀ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà lórílẹ̀‐èdè Niger wọ́n ti àwọn ẹnu àbáwọlé sí àwọn ibìkan ní orílẹ̀‐èdè náà. Ìròyìn eré ìdárayá. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè England lóbìnrin gbọ́n ewúro sí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Nàìjíríà lóbìnrin lójú nínú ìdíje bọ́ọ̀lù àgbáyé tí àwọn obìnrin eléyìí tó ń wáyé lọ́wọ́. Ọ̀rẹ́ wa, má gbàgbé wípé àríṣe òun náà láríkà, àríkà sì ní bàbá ìrègùn.
Ohun tó bá ṣe lénìí, òun náà láwòrán rẹ̀ lẹ́yìn wọ̀ ọ̀la. Tó bá lọ tán, rí i dájú wípé ó ń yan rere láàyò láti máa ṣe ní gbogbo ìgbà, torí pé rere ló pé, ìkà ò pé. Ẹ jẹ́ ká gbé ilé ayé ṣe rere. Adéwálé Elégbèdé lórúkọ ẹ̀mí tí mo mú ìròyìn wá sétí ìgbọ́yín. Olúwafisáyọ̀mí Àjíbọ́lá pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Abidat Saheed náà ni wọ́n ṣe àkójọpọ̀ ìròyìn ọ̀hún. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń tẹ́tí sí wa, tẹ̀sí ń wò wá. Ẹ má gbàgbé láti máa bá wa pín kárí ilé, kárí oko. Ẹ ṣeun, ó dìgbà.